There was a man that God used at the time to choose me as his deputy. And I was loyal all through unto him to the end. He even came out moved by what he saw about the future. And he spoke on that day of our inauguration, on the 24th of February, 2021. He spoke by the Spirit of God. And he declared to the whole world that I will be the one to succeed him. Though we did not plan it that it will be in death, but God knows better. Today, I'm his successor, but he's no more. I want us to maintain a 1 minute silence for him. Arákùnrin Olúwarótìmí Ọdúnayọ̀ Akeredolu, CONSAN. May his gentle soul rest in perfect peace. If he's alive today, he will be sitting here backing me up physically to ensure that Ondo State remains APC state. And I know that is exactly what is going to happen, because you know what we have done even since 2017, when APC took over power in Ondo State. And since I assumed office in the last 10 months, myself and my deputy, Dr. Owolabi Adelami Emenai, who is also from Owo, you know what we have been able to do within the short period that we assume office. We are not to make promises, but you know what we have done and you know what we can do. I want to tell you that by the time we return by 24th of February 2025, we will do more than what we have been able to do in the last 10 months. Mo ní ẹ ò tí ì rí nǹkan kan. Ẹ ò tí ì rí nǹkan kan. À á ṣe jù bẹ́ẹ̀ lọ.
Gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó kàn ẹ́ òwe. Ayédàtiwa gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó kàn ẹ́ òwe. Ògo táyé rò pé kò lè búyọ lára rẹ̀. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó kàn ẹ́ òwe. Blackie gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó kàn ẹ́ òwe. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó kàn ẹ́ òwe. Ajítaná dídí. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó kàn ẹ́ òwe. Ògo táyé rò pé kò lè búyọ lára rẹ̀. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó kàn ẹ́ òwe.
KILARIGBO TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ó dà tiwa, ó dìrọ̀rùn. Ó dà tiwa, ó dìrọ̀rùn.
Legend in Ondo State, the oldest man that we have in Ondo State, who have served this country and Ondo State in different capacities. Today we have him, even though he cannot be here because of his age, but he's watching this program live. I'm talking of Pa Reuben Fasoranti. You know he's also a progressive to the core. He will be happy seeing all of you, watching all of you right now. But before I continue, there was a man that God used at the time to choose me as his deputy. And I was loyal all through unto him to the end. He even came out moved by what he saw about the future. And he spoke on that day of our inauguration, on the 24th of February, 2021. He spoke by the Spirit of God. And he declared to the whole world that I will be the one to succeed him. Though we did not plan it that it will be in death, but God knows better. Today, I'm his successor, but he's no more. I want us to maintain a 1 minute silence for him. Arákùnrin Olúwarótìmí Ọdúnayọ̀ Akeredolu, CON SAN. May his gentle soul rest in perfect peace. If he's alive today, he will be sitting here backing me up physically to ensure that Ondo State remains APC state. And I know that is exactly what is going to happen, because you know what we have done even since 2017, when APC took over power in Ondo State. And since I assumed office in the last 10 months, myself and my deputy, Dr. Owolabi Adelami Emenai, who is also from Owo, you know what we have been able to do within the short period that we assume office. We are not to make promises, but you know what we have done and you know what we can do. I want to tell you that by the time we return by 24th of February 2025, we will do more than what we have been able to do in the last 10 months. Mo ní ẹ ò tí ì rí kankan. Ẹ ò tí ì rí kankan. À á ṣe jù bẹ́ẹ̀ lọ.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn ẹ́ òwe. Ayédàtiwa kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn ẹ́ òwe. Ògo táyé rò pé kò lè búyọ lára ẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn ẹ́ òwe. Lákì kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn ẹ́ ó. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn ẹ́ òwe. Ojú ta ló dé. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn ẹ́ òwe. Ògo táyé rò pé kò lè búyọ lára ẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn ẹ́ òwe. Ojú gbogbo wa, ojú gbogbo wa, èyí. Ojú gbogbo wa, ojú gbogbo èyí. Àwọn kan ró ẹ láti borí. Àwọn kan ró ẹ láti borí. Àdàbà gbéra sókè o. Níbo ló dé níbo?
Ó máa kọ ẹ̀yin náà jọ́kan o. Ó dà tiwa. Ìjọba dá tiẹ̀. Ìjọba dá tiẹ̀. Ó dá tiẹ̀ nílàjẹ. Ó di tiẹ̀ lẹ́sẹ̀ odò. Ó di tiẹ̀ nírèlè. Ó di tiẹ̀ lókìkúpa. Ó di tiẹ̀ lódìgbò.
Ó di tẹ̀ ní Ilẹ̀ Olújì Òkèigbó, ó di tẹ̀ ní Ondo East, ó di tẹ̀ ní Ondo West, ó di tẹ̀ ní Ìfẹ́dọ̀rẹ́, ó di tẹ̀ ní Ìdànrè, ó di tẹ̀ ní Àkúrẹ́ South, ó di tẹ̀ ní Àkúrẹ́ North, ó di tẹ̀ ní Ọ̀wọ̀, ó di tẹ̀ ní Ọ̀sá, ó di tẹ̀ ní Àkókó North East, Àkókó North West, South East and South West. Ẹ ṣé o, thank you, thank you.
APC, APC. Tá a máa ti na àwọn ará bínú dárúkọ àbọ̀ dárúkọ ẹ̀. Result yẹn kí ni 18-0. I recognize Dr. Oluwatoyin Ogun, DG ITF, is also here. I call the Honourable Minister for Interior, Bunmi Tunji-Ojo, to give a goodwill message. 2 minutes, Honourable Minister. The Minister for Sport is also accompanying me.
APC! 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 Well, èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ sọ o. Tó bá di ọjọ́ Sátidé, Operation One Direct, kí ni mo pè é? Kí ni mo pè é? Kí ni mo pè é? Àwa ò ready àti ṣe 16-2, a ready àti ṣe 15-3, a fẹ́ ṣe 18, 18, 18, 18. Èmi lucky tèmi o, mo lẹ́mi lucky tèmi o, orí mi á dẹ̀ sàn, ayé á dẹ̀ da tèmi, àbáyé ò ní da tiẹ̀, àbáyé ò ní da tiẹ̀, àbí ò fẹ́ lucky, àbórí ò fẹ́ sàn. Ọjọ́ Saturday 18, our leaders, we want to assure you, by the time you come for inauguration, with no governor in the history of Ondo State has ever scored 18-0. Lucky Ayidatiwa will deliver 18-0. APC!
APC. Ẹ̀yin tẹ́ ń dìbò tí lórí APC, ẹ̀yin tẹ́ ń dìbò tí lórí Facebook àti Twitter, tẹ́ ẹ̀ lóye tó dìbò ńlẹ̀, 18-0 láti gbé kalẹ̀ o. I call on Mr. Selebu, the chairman of the National Campaign Council, Ondo State 2024, Babájídé Olúṣọlá Sanwó-Olú, Sanwó Èkó.
Ẹ ṣé o, APC, APC, APC. Mr. Vice President, àti ìlérí pa máa nà wọ́n pa pátápátá, àti ìlérí pa máa nà wọ́n pa pátápátá. Óyá, àti ìlérí pa máa nà wọ́n pátápátá, àti ìlérí pa máa nà wọ́n pa pátápátá. Ó kájú ẹ̀, ó kájú ẹ̀, ẹ mọ̀, ó kájú ẹ̀, Lucky yìí kájú ẹ̀, ó kájú ẹ̀, 18-0, ó kájú ẹ̀, 18-0, ó kájú ẹ̀, Lucky yìí kí ó kájú ẹ̀, ó kájú ẹ̀, Lucky ó kájú ẹ̀, 18-0, ó kájú ẹ̀, ó kájú ẹ̀. Lẹ́ẹ̀kan sí, ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe, ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe. Ó yá pín Lucky, àyè ìbá sọ, ayé túdà tí wá, ọpẹ́ mẹ́ta làwa yóò. Ó yá, ó yá, ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe.
Orí wa sọ, ayé tún dà tí wá. Ọpẹ́ náà ẹ̀ta ẹ̀ka yóò sí. Ẹgbẹ́ APC làwa ṣe. Ẹgbẹ́ APC làwa ṣe. Àwa ló kàn, àwa ló kàn, àwa látúnwí ní. Ẹgbẹ́ APC làwa ṣe. Níjọ́ Sátọ̀dé, ẹ má ṣe nǹkan kan o, ẹ má bá wọn jà o, àwọn tó ń bẹ̀rẹ̀ làwọn ti jà, ẹ má bá wọn jà o, ẹ ṣáà mú ìka lábẹ́ yín, nǹkan tá a máa ṣe nìyẹn o. Tẹ bá ti rí APC tó nígbàlẹ̀, ẹ ṣe kí ni? Ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ tẹ̀ sójú ẹ̀. A máa nà wọ́n pa pátápátá, àti ìlérí pa máa nà wọ́n pa pátápátá. A máa lórí pa máa nà wọ́n pátápátá, àti ìlérí pa máa nà wọ́n pa pátápátá. Kí la máa ṣe? A máa dìbò, a máa wọlé, a máa dìbò, a máa dìbò, a máa wọlé, a máa dìbò, a máa dìbò, a máa dìbò. Ẹ sọ fún wọn o, níjọ́ Sátọ̀dé, ẹ̀mẹ́yàn méjì méjì dání ni o, ẹ̀mẹ́yàn méjì méjì dání, mẹ́rin mẹ́rin, Ọlọ́run á dúró tiẹ̀, mẹ́rin mẹ́rin, ẹ mú wọn dání pé Sanwó ti sanwó o, ó ti sanwó Ayédatiwa o, Sanwó ti sọ Ayédatiwa o, Sanwó ti sọ Ayédatiwa o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Lọ́dún mẹ́rin nígbà tí gómìnà wa lánàá, ẹ ṣe fún wa, mo fẹ́ dúpẹ́ lẹ́ẹ̀kan sí ni ní ti Lucky, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni ṣe, ẹ máa ṣe 18-0 dẹ́dẹ̀ sọ lágbára ọlọ́bọ̀ ìmàrí nìyẹn o. APC, thank you very much, thank you very much, thank you very much. Winner oh, winner oh, we Lucky you don win oh. Pata pata you go win forever. Winner, winner oh, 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 we Lucky you don win oh. Winner, pata pata you go win forever. Winner, you will win. Winner, winner, oh, oh, winner. Lucky you don win, oh, win. Pata pata you go win forever. Win. APC, APC, APC. Thank you very much. Thank you. Ẹ ṣé gan ni o. Thank you.
Thank you. Sanwó Èkó ti sanwó. Ó ti sanwó Lucky. APC. APC. May I call on Solidarity forever. We shall always fight for our right. A luta continua. Isoleto. In Africa. APC. I call on my leader, the APC National Chairman, Dr. Abdullahi Umaru Ganduje, to address this campaign and present APC flag for the candidate, the governorship candidate and deputy governorship candidate. My leader, national chairman, sir.
C A P C. Thank you, Your Excellency, the President of the Federal Republic of Nigeria, ably represented.
E dey sweet us, as e dey sweet us, e come dey pain dem. As e dey sweet us, e dey pain dem. As e dey pain dem, e come dey sweet us.
Thank you, thank You, thank you. Thank you. Thank you, thank you, thank you. Thank you. Your Excellency, the President of the Federal Republic of Nigeria, Asiwaju Bola Ahmed Tinubu, ably represented by the Vice President of the Federal Republic of Nigeria, distinguished Senator Kashim Shettima, the Chairman of the Campaign Council and the Governor of Lagos State. In order to save time, I maintain the existing protocol. First of all, I have to thank the Vice President for having time to attend this important occasion. We are here in order to see you. We are here in order to motivate you. And luckily enough, we found that you are already motivated. We are here in order to present our flag to the flag bearer of our party for the governorship candidate, for the governorship election of Ondo governorship election. But first of all, I have to thank our party leaders, right from the ward to local government to the state level, because you have been giving us maximum cooperation to organize this important election. I have to thank also our governors, progressive governors of Nigeria, led by the governor of Imo State, for giving us every cooperation. I have to thank the people of Ondo State for finding it important to pledge and get ready to vote for our candidate, the present governor of Ondo State. By voting him, you are voting for continuity. He was a deputy governor in this state. He is a governor in this state. And by the grace of God, tomorrow he will be the governor of Ondo State. So he has laid a solid foundation for continuity. Continuity in terms of progressive governance. Continuity in terms of the provision of infrastructural facilities. Continuity in terms of providing social services to the people of Ondo State. So we urge you on Saturday, 16.
Our flag to our flag bearer and his running mate. Our leader, the Vice President of the Federal Republic of Nigeria, in order to witness and participate in the production, in the presentation of the flag. In the name of God, the most gracious and merciful, we are presenting this flag to our gubernatorial candidates. Thank you. Next one is for the vice gubernatorial candidate. Thank you. Okay. Thank you, thank you, thank you. Thank you, thank you.
Ẹgbẹ́ lọ́kì sókè. Ẹgbẹ́ lọ́kì sókè. Ẹni bá òun yóò yẹ. Ẹgbẹ́ lọ́kì sókè. Ẹni bá òun yóò yẹ. Ẹgbẹ́ lọ́kì sókè. Ẹni bá òun yóò yẹ. Ẹlá sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Ẹlá sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Wípé àkókò ti tó láti kàkí sókè.
APC, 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 Obe mẹ́ta làwa ó ṣe, ọbẹ̀ mẹ́ta làwa ó ṣe, ọbẹ̀ mẹ́ta làwa ó ṣe, ọbẹ̀ mẹ́ta làwa ó ṣe. Orí wa ọwọ́ ló sì láyé wá, ọbẹ̀ mẹ́ta làwa ó ṣe. Ẹgbẹ́ APC ló ṣe, lẹ́gbẹ̀ẹ́ wa làwa ó ṣe. Àwọn lókì orí wa sàn, ẹ̀jẹ̀ bí wa ọbẹ̀. Dr. Abdullahi Umar Ganduje, Your Excellency, the Governor of Ondo State and APC's gubernatorial candidate, Honorable Lucky Orimisan Ayedatiwa, and his deputy, Dr. Olayide Adelami. Your Excellency, the Chairman of the Nigeria Governors Forum and the Governor of Kwara State, Abdulrahman Abdulrazak. Your Excellency, the Governor of Imo State and Chairman of the Progressive Governors Forum, Governor Hope Uzodinma. Your Excellency, the Governor of Lagos State, Chairman Southwest Governors Forum, and Chairman of the National Campaign Council for the Ondo State Gubernatorial Election, Mr. Governor Babajide Olusola Sanwo-Olu. Your Excellency, the Governor of Ogun State and Chairman Southern Governors Forum, Prince Adedapo Oluseyi Abiodun. Your Excellency, the Governor of Ekiti
Especially the Senate Majority Leader, Distinguished Senator Michael Opeyemi Bamidele, former Governor of Edo State and former National Chairman of the APC, Distinguished Senator Adams Aliu Oshiomhole, Chairman, Senate Committee on Appropriation, Senator Solomon Adeola Olamilekan, the Chairman, Senate Committee on Judiciary, Senator Adegbemiwo, who is representing Ekiti Central. Members of the National Working Committee of the APC present here, the National Secretary, the DNC North, the National Youth Leader, and all other leaders of the party present here. Members, my colleagues in the Federal Executive Council, most especially the Minister for the Blue Economy, Alhaji Adegboyega Isiaka Oyetola, the Honorable Minister of Interior, PETO, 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 the Minister of Youth Development, Ayodele Olawande, and the Honorable Minister for Regional Development, Abubakar Umar, the Secretary, National Campaign Council and former Deputy President of the Senate, Distinguished Senator Augustine Ovie Omo Agege. Other distinguished former senators present here, Musiliu Obanikoro, Peter Nwoboshi, Olalekan Mustapha, former deputy governors, leaders of Ekiti State House of Assembly headed by the Speaker, leaders of the Ekiti State Executive Council, our political leaders, distinguished ladies and gentlemen. My people of Ondo State, the sun is shining brightly on us today. That's the symbol of the new era we have come to usher into the Sunshine State. The words on the street and the passion I see in your faces today assure me of what to expect on Saturday. You have no doubt made it loud and clear where your heart is. I will have asked my friend and brother, His Excellency Governor Lucky Aiyedatiwa, to go back home and wait for you to deliver this mandate to him. But we need this moment to celebrate ahead of election day. In just a few days' time, you will have your chance to show this love you have expressed for Governor Lucky Aiyedatiwa and his running mate.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.